Ṣàlẹ̀ kan sí tó bá bá ètò tó yí tó ẹ̀yin lọ́mọ bá kábíyèsí. Lóòrùn àwọn tún ti dé bí mo ṣe ń dé. Ẹ kú dédé ìwòye ṣe ẹ àlejò mi ọkùnrin, bá wa dárúkọ yín fún àwọn aráalé.
Ojú kòkòrò, insect eyes.
Káwọn ọkùnrin má ṣe ṣìnà. Àwọn ọkùnrin, most ọkùnrin tó máa ń ṣe ṣìnà.
Ọmọ lè jẹ́ pé bóyá ìyàwó wọn.
Ètò Ìgbádùn Extra náà ni mo ti gbé wá tẹ́ wọ́n pé ó ṣá proper, ó ṣá proper, ó ta lẹ́nu.
Ondo abími ní àmọ́wá tuntun wẹ̀ níbà mi o. Ondo ẹbí ọmọ múlá méjì ọdún ṣẹ̀yẹ o. Kájọ kájọ ẹwà. Kájọ kájọ ẹwà ẹwà má jẹ yeye. Kájọ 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 ẹwà. Kájọ kájọ ẹwà. Kájọ kájọ ẹwà ẹwà má jẹ yeye. Kájọ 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 ẹwà. Èsèmùjọ́ mẹjọ́ èsèmùjọ́ mẹyọ̀ èsèmùjọ́ mẹjọ́ èsèmùjọ́ mẹyọ̀. Ẹ̀dá gọ̀jọ̀gọ̀jọ̀ lórí iye mi èyó àyàmọ́gbà iye lórí iye mi èyó àyàmọ́gbà iye. Ondo ẹbí mọ̀gùn ìrà ìjàmà. Ondo ẹbí ọmọ tí máa gbogbo oúnjẹ mọ́ mi. Ondo abí mi ní àmọ́wá tuntun wẹ̀ níbà mi o. Ondo ẹbí ọmọ múlà méjì ọdún ṣẹ̀yẹ o. Àjòkòlè dúdú kọ́tí tọ́mọ rẹ̀ wọ́. Ọmọ sọlígbónú àpòyà mọ́mú kọ́rí. Èyí jẹ́ kí dáyà pé òun ọ̀kan lọ́mọ. Ọkọ̀ ń tó àbútẹ̀yẹ wá báyẹn o. Ǹyẹ máa mú mi ṣe. Ǹyẹ máa mú mi ṣe. Máa mú ṣẹyẹ o. Ǹyẹ máa mú mi ṣe. Ǹyẹ máa mú mi ṣe. Ǹyẹ máa mú mi ṣe. Máa mú ṣẹyẹ o. Ǹyẹ máa mú mi ṣe. Ọmọ mọ bá bí. Ǹyẹ máa mú mi ṣe. Òbí mọ bá kọ́.
Ẹ̀yin èèyàn mi, ẹ kú dédé àsìkò yìí, ẹ sì káàbọ̀ sórí ètò Ìgbádùn Extra, níbi tá a ti máa mú oríṣiríṣi ìgbádùn wá fún yín. Orin ní, ẹ̀fẹ̀ ní, sinimá ní, ọ̀rọ̀ lórí ẹ̀rọ ayélujára, ìròyìn láti àgbà àwọn amúlùdùn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Orúkọ tèmi kò tí ì yí padà, Tèmítọ́pẹ́ ọmọ Akílẹ̀mí Bọ́lá Erin Fọlábí ìmọ́lẹ̀ bàbá òkùnkùn mo rówó ìyábùnà mo rí tùbà gbéra. Èmi náà ni wọ́n pè ní orékè lẹ́wà tó gbafẹ́, sísí ológe tó mọ̀ nǹkan tó ń sọ nígboro. Ẹ wo, lónìí mi ò ní ìròyìn fún yín, mi ò mú sinimá wá fún yín, mi ò mú ẹ̀fẹ̀ wá fún yín, àmọ́ ibi tí mo mú yín wá sí lónìí, òun náà pè ní alẹ́ àríyá tí ọdún Ẹ̀kímògún ti ìpínlẹ̀ Ondo tó ṣẹlẹ̀ lónìí, December, oṣù yẹn, oṣù kejìlá, ọjọ́ 5 ọdún 2020. Ẹ wo, mo promise yín lónìí, ẹ máa gbádùn ara yín láti bẹ̀rẹ̀ dé òpin. Gbogbo wọn tó máa fún yín lónìí back to back, ó dùn ní, kì í ṣe pé kí ni ó dùn ní. Ẹ má worry, ẹ má yí kúrò ń bẹ̀ yẹn, èèyàn mi, ẹ fìdí ẹ jókòó kẹ́ ẹ wo oríṣiríṣi ìgbádùn ta ní fún yín lónìí. Ẹ má ti yí kúrò ń bẹ̀. Ẹ̀yin èèyàn mi, bí mo ṣe ń sọ fún yín tẹ́lẹ̀, ètò Ìgbádùn Extra náà lélẹ̀ tó ta lẹ́nu. Ayẹyẹ àṣálẹ́ gala night tí Ẹ̀kímògún 2020 náà láwà. Tẹ́ bá wo àwọn èèyàn tó wà lẹ́gbẹ̀ẹ́ mi, ẹ rí pé wọ́n jókòó, wọ́n gún régé, wọ́n dùn wò, aṣọ ọrùn wọn ó nẹgba, ẹgbẹ́ ọrùn wọn gan-an kò ṣe ó kọ mọ̀nàmọ̀nà, gẹ́lẹ́ orí wọn ni ká sọ ni. Ayẹyẹ àṣálẹ́ gala night tí Ẹ̀kímògún 2020 náà láwà. Ẹ wo níbi tí a jókòó sí, àwọn ẹgbẹ́ kan ló jókòó síbẹ̀. President wọn náà la fẹ́ interview yìí. Ẹ èèyàn mi, ẹ jẹ́ ká gbọ́ tẹnu wọn. Ìyá wa, kí lorúkọ yín?
Orúkọ mi ni Ìyáàfin Ọmọnìkẹ́ Adégbìtẹ́. Àwọn èèyàn tún máa ń pè mí ní Nikki James.
Ẹ ṣeun, ìyá wa. Ayẹyẹ kí là ń ṣe lónìí gangan?
Ayẹyẹ Ẹ̀kímògùn 2020.
Ẹ ṣeun. Ayẹyẹ táwọn ń ṣe lónìí yìí, báwo lẹ ṣe rí sí? Ṣé inú yín dùn sí, àti pé àwọn kan wo ló ti lọ látàárọ̀?
Ah, inú mi dùn sí rẹpẹtẹ o. Inú mi dùn sí dáadáa. I really love it. Inú mi dùn sí.
Báwo ni ayẹyẹ náà ṣe ń lọ látàárọ̀?
Láti àárọ̀, a sì wá láàárọ̀, a wá sórí field, a wá pay homage sí kábíyèsí wa, Òṣèmàwé of Ondo Kingdom. A dẹ̀ wọṣọ àlàárí, àwọ̀ gbogbo aṣọ ẹlẹ́gbẹ́jẹgbẹ́ ló wá. Everybody múra dáadáa. A dẹ̀ jẹun, a pay homage, a jẹun, a jó, a gbádùn ara wa ṣá.
Ah, ìgbádùn yẹn gangan ni mo fẹ́ gbọ́. Ẹ gbádùn ara yín. Ìyá wa, àǹfààní wo lẹ rò wípé ayẹyẹ tá à ń ṣe láṣálẹ́ yìí ó lè ṣe ìpínlẹ̀ Ondo lápapọ̀ àti ìlú Ondo gangan gangan?
Àǹfààní tó wà nínú Ẹ̀kímògùn ó pọ̀ gan. Number one, ó máa ń kó gbogbo Ondo citizen, ó máa ń kó wa papọ̀ lọ́dọọdún, and Ó showcase àwọn aṣọ wa, àwọn aṣọ ìbílẹ̀. Àwọn tó wà nílùú òyìnbó, wọ́n máa dé, a máa ń ríra. The merriment is just too much. So àǹfààní pọ̀ ńbẹ̀ gan la máa ń rí. Àwọn tó pẹ́ ta ti rí, bóyá bíi 2 years, tó bá ti fi sọ́kàn pé àwọn ó lọ Ẹ̀kímògùn o, when they are around, we mingle together. The fun is much. A máa ríra wa, inú wa máa ń dùn. Then àwọn iyùn, ìlẹ̀kẹ̀ tìbílẹ̀, wọ́n tún máa ń pàtẹ. You can buy from them. Àwọn míì ò mọbi tó ti ń tà á, but when it's Ẹ̀kímògùn Day, wọ́n fún wọn ní under the shelter, wọ́n máa pàtẹ ìlẹ̀kẹ̀, àwọn iyùn lóríṣiríṣi, kékeré wà, ńlá wà, wọ́n máa rà á. Then again, àwọn aṣọ òkè, àwọn aṣọ òkè àtijọ́, àwọn aṣọ òkè ìbílẹ̀ tó jẹ́ original, kò ń ṣe àwọn tó ń tà l'Ékòó wọ̀nyẹn o. Àwọn original aṣọ òkè tó jẹ́ pé tó bá tiẹ̀ dirty, tó bá fọ́ àwọn tó ń fọṣọ, wọ́n á fọ̀, wọ́n á tún lù ú, wọ́n á tún máa fi igi lù, wọ́n á tún fold ẹ̀ padà. Then opportunity ni pé a máa ń rán àwọn aṣọ, because most of people, ẹlòmíì ò mọ original, but ní Ẹ̀kímògùn Day, original máa ń wà ńbẹ̀, so you can buy your own.
Nǹkan tẹ́ ń sọ fún mi lápapọ̀ ni pé ayẹyẹ ọdún Ẹ̀kímògùn, ó máa ń gbé àṣà ìlú Oǹdó gangan ní arugẹ.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun ìyá wa, kí lorúkọ yín lẹ́ẹ̀kan sí i?
Orúkọ mi ni Ìyáàfin Ọmọ́níkẹ́ Adégbìtẹ́. Wọ́n tún máa ń pè mí ní Nikki James.
Ẹ ṣé ìyá wa, ẹ bá mi sọ fáwọn aráalé pé ẹ̀ ń gbádùn ètò Ìgbádùn Extra.
À ń gbádùn ètò yìí o, iléeṣẹ́ yín ò ní jóná o.
Àmín o, àmín o.
Ẹ tún wá lọ́dún tó ń bọ̀ o. Thank you.
Àmín, ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ wo, ibi náà la ṣì wà ní ayẹyẹ àṣálẹ́ gala night ti Ẹ̀kímògùn 2020. Ọ̀dọ̀ bàbá wa náà la tún wà. Bàbá wa, kí lorúkọ yín?
Orúkọ tèmi ni Dr. Nelson Òsúngbèmíró.
Ẹ ṣeun bàbá wa, báwo lẹ ṣe rí ayẹyẹ gala night, ayẹyẹ àṣálẹ́, báwo lẹ ṣe rí sí?
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Bá a ṣe fẹ́ kó rí bẹ́ẹ̀ náà ló rí. Ẹ rí bá látẹ̀ẹ̀kan, ẹ rí pé gbogbo èèyàn à ń jó, à ń yọ̀, inú wa ń dùn. Ìdí tá a fi ń jó, tá a fi ń yọ̀, ó pé sọ́nà oríṣiríṣi. Èkíní, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé ọdún èní ó ṣojú ẹ̀mí wa. Èkejì, tá a bá tún bojú wẹ̀yìn, tá a bá wo nǹkan tó ti ṣẹlẹ̀ lọ́dún yìí, a rí pé ó yẹ ká fọpẹ́ fọlọ́run pé a pẹ̀lú àwọn tó ń ṣe àyájọ́ ọjọ́ òní. And gẹ́gẹ́ bẹ́ẹ̀ dẹ̀ ṣe rí, àwọn èèyàn jáde lọ́pọ̀ yanturu, olúkálùkù múra dáadáa, à ń jó, à ń yọ̀, a tún jójó Sunny Adé, ẹni pọ́pẹ́ ló yẹ fọlọ́run.
Ẹ ṣeun bàbá wa. Ayẹyẹ tá à ń ṣe lónìí láṣálẹ́, báwo lẹ ṣe rò pé ó lè ṣe ìpínlẹ̀ Ondo ní, ló lè ṣe ìpínlẹ̀ Ondo láàánú? Báwo ló ṣe lè lára ìpínlẹ̀ Ondo? Ọ̀nà wo ló lè gbà ṣe ìpínlẹ̀ Ondo dáadáa àti ìlú Ondo lápapọ̀?
Ẹ ṣé, jẹ́ kọ́rọ̀ mi jẹ́ kó jẹ́ ti ìlú Ondo City. Ọ̀nàkọ́nà ní èkíní, nǹkan tá à ń ṣe yìí, òun làwọn olóyìnbó ń pè ní social gathering. Èkejì, a tún lò ó àti fi improve economy wa, ọrọ̀ ajé wa. Bẹ́ẹ̀ ṣe wo gbogbo èèyàn tó wà níbí, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló wà níbí lẹ́yìn tó jẹ́ pé wọ́n wá tajà ni, ọ̀pọ̀lọpọ̀ ló wá rajà. Àwọn olóúnjẹ wá ń tóúnjẹ, owó ń wọlé. Àwọn tó ń ṣe àsun, wọ́n ń ṣàsun, owó ń wọlé. Àwọn tó ń ta ọtí, tó ń ta ẹlẹ́rìndòdò, owó ń wọlé. À ń jẹ, à ń mu, ọrọ̀ ajé ń lọ síwájú ni. Then níbi in terms of social gathering, ìrẹ́pọ̀ wà, à jó, à bára wa sọ̀rọ̀, inú á dùn. Ẹni tó ní nǹkan tó ń rò tẹ́lẹ̀, nígbà tó bá rí gbogbo àwọn èèyàn tó lúkálùkù jó, òun gan á jó, ara ẹ̀ á balẹ̀. So oríṣiríṣi ọ̀nà ló fi.
A dúpẹ́ sir. Bàbá wa, kí lorúkọ yín lẹ́ẹ̀kan sí?
Dr. Nelson Osungbemiro.
Ẹ ṣeun, ṣeun, ṣeun. Ẹ wo ayẹyẹ àṣálẹ́ gala night tí Ẹ̀kímògùn náà láṣẹ wa. Ìyá wa wà níbí, màmá wa, kí lorúkọ yín?
Orúkọ mi ni Ọ̀mọ̀wé Bridget Ìtùnú aya Awóṣìkà.
Ẹ ṣeun, ìyá wa. Báwo lẹ ṣe rí ayẹyẹ àṣálẹ́ gala night yìí sí?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. A dúpẹ́ pé despite all, kápá gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú kápá tì, bí gbòòrò ṣe lè tẹ́rù ń bà wá, Ọlọ́run ràn wá lọ́wọ́. Àmọ́ pé rò lè tó yìí. Àwọn èèyàn wà níbí, ohun gbogbo ń lọ lẹ́sọ̀lẹ́sọ̀, à ń jẹ, à ń mu, à ń jó, à ń yọ̀, Ọlọ́run gbàkóso.
Ẹ ṣeun. Ẹ bá àǹfààní wo lẹ rò wípé ayẹyẹ yìí ó lè ṣe ìlú Oǹdó àti ìpínlẹ̀ Oǹdó lápapọ̀?
Àǹfààní yẹn pọ̀. Ní fún àpẹẹrẹ, àwọn èèyàn wa kan wà tí wọ́n káàkiri àgbáyé. Ẹ̀kímògùn Day ọdún wa ni. Gbogbo ibi tí àwọn èèyàn bá wà náà ti máa ń wálé. Ní ọdún tó kọjá, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ò jẹ́ ká lè ṣe. So eléyìí tí tá à ń ṣe yìí, ó jẹ́ káwọn èèyàn lè wá sílé, àtúnríra, ayọ̀mọ́ra. Àwọn nǹkan tí ìlú tó nílò láti tọ́jú àwọn ọ̀dọ́, láti pé kí ìlú lè tẹ̀síwájú, a jọ sọ̀rọ̀ lórí ẹ̀, a ṣe launching, àwọn èèyàn wọ́n ṣe ìlérí, a dẹ̀ mọ̀ pé wọ́n á mú iṣẹ́ tó bá máa dìwòyí ẹ̀mí, gbogbo ohun tí wọ́n ti sọ pé wọ́n máa ṣe, wọ́n á ti ṣe, ìlú wa á ti tún dàgbàsókè sí, àlàáfíà tún tó wa.
Ẹ ṣeun.
Wọ́n láǹfààní púpọ̀ púpọ̀.
Ẹ ṣeun. Báwo nínú yín ṣe dùn sí gan-an lónìí?
Inú mi dùn. Inú mi dùn pé níbẹ̀rẹ̀ à ń wò pé ṣé ó máa ṣeé ṣe, ṣé kò ní ṣeé ṣe. Ṣùgbọ́n bí ọ̀rọ̀ COVID-19 bó ṣe tún bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kejì ní àwọn ìlú tó kù, Ọlọ́run ò jẹ́ kó débi. Ọlọ́run dẹ̀ ràn wá lọ́wọ́. Inú mi dùn pé gbogbo nǹkan tá a rò pa fẹ́ ṣe jù bẹ́ẹ̀ lọ, Ọlọ́run ràn wá lọ́wọ́ láti ṣe.
Ẹ ṣeun, ìyá wa. Kí lorúkọ yín lẹ́ẹ̀kan sí i?
Èmi ni Dókítà Ọ̀mọ̀wé Bridget Ìtùnú aya Awóṣìkà. A dúpẹ́ lọ́wọ́ Kaftan Television. Ẹ ṣeun.
Ẹ kú àtàárọ̀ lónìí. Mo lérò pé ẹ ti gbádùn ayẹyẹ àṣálẹ́ tó ti ń ṣe látàárọ̀, eléyìí táwọn olóyìnbó mọ̀ sí gala night. A ti wà lọ́dọ̀ bàbá wa, àgbàlagbà ni wọ́n. Ẹ wò ó, mi ní fẹ́ dá, mi fẹ́ ká dà wọ́n láàmú rárá. A máa máa béèrè àwọn ìbéèrè lọ́wọ́ wọn, kí náà rò, kí náà feel nípa gbogbo bí ayẹyẹ yìí ṣe ń lọ látàárọ̀. Bàbá wa, ẹ káàárọ̀ sà, kí lorúkọ yín?
Orúkọ mi ni Alhaji Chief Abdulrasaq Famuditimi Pápáyé tìlú Ondo Kingdom.
Kábíyèsí o, mo kí yín sà. Ẹ sà, mo fẹ́ béèrè lọ́wọ́ yín pé kí lẹ rò nípa gbogbo ayẹyẹ àṣálẹ́ tó ti ń ṣe látàárọ̀ yìí? Bẹ́ẹ̀ kí ni èròǹgbà yín fún wa, àti wípé báwo ló ṣe lè tún ìpínlẹ̀ Ondo ṣe àti ìlú Ondo gangan ní àkágbá?
Ondo Kingdom, a ti bẹ̀rẹ̀ Ẹ̀kímògùn festival yìí, 32 edition, 32 lélẹ́yìí tá a ti ń ṣe bọ̀.
So ó dẹ̀ ń improve sí lọ́dọọdún ni, ó dẹ̀ ń ládùn sí ni. Ti ọdún yìí sìn, àbúrò ìyàwó mi ni chairman ní gala night yìí. So a dẹ̀ gba a enjoy ẹ̀. So bó ṣe rí lọ́dọọdún náà ni. A tún gbàdúrà pé tọdún tó ń bọ̀ á dáa ju eléyìí lọ.
Àmín àṣẹ. Ẹ ṣeun lẹ́ẹ̀kan sí. Bàbá wa, kí lorúkọ yín lẹ́ẹ̀kan sí?
Alhaji Chief Abdulrazak Famuditimi, Pápáyé tìlú Ondo Kingdom, Bọ̀rọ̀kìnní Àdínní tìlú Ondo Kingdom.
A dúpẹ́ sà. Ẹ̀yin èèyàn mi, ẹ kú àsìkò yìí, ẹ sì kú àtàárọ̀ lónìí. Ètò Ìgbádùn Extra náà ló ṣì ń lọ lórí ìkànnì Kaftan Television Yorùbá. Mo lérò pé ẹ ti gbádùn ara yín látàárọ̀. Ayẹyẹ àṣálẹ́ tí olóyìnbó ń pè ní gala night ti Ẹ̀kímògún ọdún 2020 náà láti wà látàárọ̀. Àwọn ọkùnrin ti sọ̀rọ̀, obìnrin ti sọ̀rọ̀. Bẹ́ẹ̀ náà lẹ ti rí àwọn olórin lọ́tùn lósì, àwọn òṣèré onígángan àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwa ní ìrìjú báyìí lọ lórí ètò lónìí. Ẹ ká tún pàdé lọ́sẹ̀ tó ń bọ̀ níbi tí wọ́n ti máa mú oríṣiríṣi àwọn nǹkan wá fún yín. Ìròyìn láti agbo àwọn amúlùdùn wa ní ọ̀rọ̀ lórí ẹ̀rọ ayélujára, eré ẹ̀fẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Orúkọ tèmi kò tí ì yípadà, Tèmítọ́pẹ́ Mákìlẹ́mi Bọ́lá Erin Fọlámi ìmọ́lẹ̀ bàbá òkùnkùn morówó ìyá fúnra mórí tí wàá gbéra. Ẹ wẹ́ èèyàn mi, k'Ẹlẹ́dùmarè kó ṣọ́ wa ju ọ̀sẹ̀ tó ń bọ̀ lọ. Ẹ wo, ó dàbọ̀.